Dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Èmi ọ̀rẹ́ yín náà ni olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ẹ̀ẹ́dì ọdún bí, báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín? Ní kíláàsì lónìí, mo kí wa káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Ní kíláàsì lónìí, kí ni ohun tá a gbé yẹ̀wò? Ohun tá a gbé yẹ̀wò òun ni ìtumọ̀ òwe. Báwo la ṣe ń parí òwe yìí? Kí sì ni ohun tó túmọ̀ sí? Kí ni òwe náà? Òwe náà nìyí. Òwe náà ó lọ báyìí pé ẹni tí ò ní àgbẹ́kẹ̀lé oúnjẹ àárọ̀ kì í bá wọn jí rin orin ewúro ìdájí. Kì í bá wọn dí. Tí a bá pa òwe náà pé ẹni tí ò ní àgbẹ́kẹ̀lé oúnjẹ àárọ̀, kí ni ìparí rẹ̀? Ìparí rẹ̀ ni pé kì í bá wọn rin erin ewúro ìdájí. Kí ni òwe yìí wá túmọ̀ sí? Ó ní wípé ẹ jẹ́ ká kọ́kọ́ wò. A ti mọ ohun tí ewúro jẹ́, òun làwọn olóyìnbo ń pè ní bitter leaf. Ewúro leléyìí tá a bá mú ẹni tó wá ní pé ẹni tó fẹ́ fọ inú, tó fẹ́ kí ara fúyẹ́, tó bá mu omi ewúro, a rí wípé yóò yàgbẹ́ wọ́rọ́wọ́, inú rẹ̀ ó lọlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ò ní àgbẹ́kẹ̀lé oúnjẹ àárọ̀ tó bá bá wọn rin ewúro ìdájí, ẹ mọ̀ wípé ó ti fọnú, òun leléyìí báyìí. A jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó kọ̀wé, ó kọ ìwé, ó kọ sí ebi ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ò bá ní, tí ò bá nífọ̀n, tí ò léèékánná, tí ò tó bá ṣe ń pe, èèyàn, irú ẹni bẹ́ẹ̀ kò gbọdọ̀ bá wọn lérí léka ohun tí ò lè ṣe. Ohun tí Yorùbá ń sọ ni pé ẹni tí ò bá ní àgbẹ́kẹ̀lé oúnjẹ òwúrọ̀ kò gbọdọ̀ bá wọn dá, kò gbọdọ̀ bá wọn rin orin ewúro ti ìdájí, nítorí pé ó kọ lẹ́tà sí ebi ni tó bá bá wọn dán irú rẹ̀. Tọ́, àwa náà ẹ jẹ́ ká wò. Kí ni àwọn nǹkan tó jù wá lọ tágbára wa ò tí ì ká, tá a dáwọ́lé, tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a mọ̀ wípé tá a bá yẹra fún ẹ̀tẹ́ àtàbùkù, òun ni yóò mú bá wa o. Tọ́, bí yóò ṣe mọ̀, bí òwe yìí bó ṣe lọ ní àti ìtumọ̀ rẹ̀, òun náà ni a sì gbé yẹ̀wò, òun náà láti gbé yẹ̀wò ní kíláàsì náà. Ẹ gbìyànjú, ẹ bá wa tẹ ìka, ẹ máa fẹ́ràn wa, ẹ máa tẹ̀lé wa ní agbègbè yìí, yorubadun.com. Ibẹ̀ láti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tá tí jọ máa kọ́ra wa ní èdè Yorùbá gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé èdè Yorùbá ó yááyì, ó sì wuyì lọ́pọ̀. Tọ́, a ní rí jù báyìí lọ ná ní kíláàsì lónìí. Ó dìgbà kan náà, ire o.